Iṣẹ́ náà ni iṣẹ́ school ẹ̀. Ìwọ ọmọ yìí, ṣé òun kàwé ẹ̀ ṣá?
Wow. Why you asking that kind of question?
Ó dáa,
Tí mo bá kàwé ta ni fẹ́ fi jọ? Oh, trust me.
Ok o, ọ̀rọ̀ gbòdò wálé. Torí gbogbo ẹni mò ń wò yìí. Oya, what is English if you actually read it?
Oh, rí question mi béèrè.
Ṣé what is English?
Ó jọ. Yeah, baby, kí ni date next week Friday?
Ṣé tí wọ́n bá tiẹ̀ fẹ́ gbàgbé nǹkan kan? Ṣé date yẹn ni wọ́n máa gbàgbé? November 11, your birthday. How will I forget my sweetheart's birthday?
Mo fọ́ o.
Ah, ah. Oh, serious?
Yeah.
Oh, question bẹ́ẹ̀.
Darling, I trust you. Ẹ̀yà tí mo gbé mi lọ báyìí.
Oh, really? Let's see. It has to be somewhere special.
Yeah.
Special, special. Okay, let's do this new eatery in town. What do you think?
Eatery. Yeah.
Okay, cinema. Go.
No, I'm not going to cinema.
Okay, mention it. You know your wish is my command.
Okay, let's do beach.
Beach.
Yeah, beach party.
Bó ti mọ̀ pé beach ẹ̀ ló máa fẹ́ sọ torí pátá olókùn yàbí ó wọ́.
Ìwọ kàn lè wá pàṣẹ kò fún mi.
Ìwọ àti tani skirt suit ló máa wọ̀ lọ. Skirt suit.
Mi máa ṣe bí àwọn old fashion kì í jọ.
Okay, anyways, if that's what you want, why not? We're doing beach next week, right?
Yeah, Beach party, just me and you.
Just the two of us.
Yeah.
You know. Kàwé, kàwé.
Oh,
Ọmọléèwé ò kàwé.
I will no, I read it later.
Tó bá fẹ́ Wàá kàwé.
di mood ìwé báyìí.
Tó bá fẹ́ di president láti kàwé.
Ṣé ajá sáré lọ ṣe wà?
One, ìwọ ò mọ̀ ju one lọ, bí one bí one náà ni. Ṣáà lè ṣe two ni.
Ah, ìwọ kọ́ ló máa complain sí pé ó ti rẹ̀ mí o. Kò ní ẹ̀.
Okay, four la máa ṣe é sí, let's go.
Oh yeah, now let's start now. Let's start from there.
Really?
I have seen so many guys around me. They always tell me, "Mama, I love you." But I've never found someone that loves me like you do.
It's your birthday today. Ṣebí you wanted beach and we are off to the beach now. Off to the beach we go.
Yeah, baby.
Mo notice àwọn ọlọ́kadà yìí, àwọn guys wọ́n ń tọ̀lé wa látàárọ̀.
Really? Mi ò notice o.
And ojú àwọn guys yẹn ò wà friendly at all. Bí wọ́n ṣe ń drive, ó rí wọn ni. Ah, ṣé wọ́n lè fẹ́ gba mọ́tò ní báyìí? Kí ló? Ah. Kí ló ṣẹlẹ̀?
Get inside! Come on! Come outside! Get inside! Get inside! Fọ́ orí ẹ̀ dànù. Come to me! Get inside! Get inside! Get inside! Get inside!
Àwa kọ́.
Má jẹ́ n jìyà, má jẹ́ n jìyà o, Ẹlẹ́dùà mo bẹ̀ ọ́, má jẹ́ n jìyà láyé o, má jẹ́ n jìyà o, má jẹ́ n jìyà o, Ẹlẹ́dùà mo bẹ̀ ọ́, má jẹ́ n jìyà láyé o.
Ọlọ́run má máa jẹ́ ká dárò. Gbogbo ọmọdé yìí ṣe ní ipò dúkú.
A ní dáràn gbogbo tí ń jẹ́ tọ́lọ́run mọ́.
Ah, hey, Emma, doctor. How are you?
Ṣùgbọ́n kan bẹ́ẹ̀ láyé mi. Èmi ò fẹ́ mọ́ látòní lọ. Ọba tó wọ̀ ṣùgbọ́n
Ó ti sọ̀rọ̀ láti bàtẹ́ ti débi ṣá.
Lọ́kàn ṣe ń wò iná ni o, dókítà.
Uncle, mọ́mì, mo máa fẹ́ rí yín lọ́fíìsì mi right now.
Doctor, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Tó bá ti di kan tẹ́yìn dókítà sọ pé kí wọ́n máa sọ́fíìsì yẹn kan míì ti ń bọ̀.
Fọkàn yín balẹ̀ o. Àbó ti sọ̀rọ̀ níṣẹ́tẹ̀ débi.
Ó ti sùn nǹkan kan kàn wò bó ṣe ń wo gbùdùgbù náà lọ́wọ́.
Reasons mo ṣe ní kí ẹ rí mi kankan. So bí mo ṣe ń lọ yìí, ẹ jọ̀ọ́ uncle, ẹ̀yin àti mọ́mì, ẹ rí mi lọ́fíìsì. I need to see you right in my office. Thank you.
Dèjì.
Mọ ẹ já lọ.
Sherry, madam, advice ẹyọ kan ṣo ni mo ní fún yín pẹ̀lú situation tó wà ní ẹ̀sìn. Mi ì fẹ́ kẹ́ bẹ̀rù o. But advice kan ṣo tí mo ní fún yín ni wípé ẹ take matter yìí lọ sí police station. Ẹ lọ report. Ẹ lọ lodge complaint lórí case. Because as it is now, ọmọ yẹn ò rántí nǹkan kan. Ó ti lose memory completely. So mi ò dẹ̀ mọ nǹkan tí mo tún lè ní kẹ́ ẹ ṣe, at least for now. Torí kó má bàa tún padà di wàhálà sí mi lọ́rùn.
Doctor, police station. Police station tó yẹ pé èèyàn jẹ̀bi o àbí èèyàn jàre, tó bá fi kọ́ọ̀pù gbé complain lọ, drum wàhálà ló máa gbé wálé police station.
Ẹ má jẹ́ ká involve ọlọ́pàá. Don't let us involve police.
Another option tí mo tún fi kó better ń sẹ́ni pé ká discharge ọmọ yẹn, kẹ́ máa gbé lọ sílé, kẹ́ lọ fún ní proper care. I think with that, with time, ó máa bẹ̀rẹ̀ sí ní gain memory. Ìyẹn dẹ̀ máa help èmi àti yín láti lè mọ nǹkan tó ṣẹlẹ̀ sí ẹbí ẹ̀, ibi tó ti wá, nǹkan tó mú tó fi dé ibi tí scene tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. So I think that's the only thing tí mo lè advice mi lórí fún mi.
Second option yẹn máa fẹ́ wá òkè.
Ah, Deji, why you talking like this? Second option wo ló máa fẹ́ wà òkè? Ẹ má dá ló jàre.
Ìyẹn ṣe better ju pé yẹn lọ sí police station.
Báwo sọ̀hún jọ? Eventually táwọn ẹbí ẹ̀ bá lọ trace ẹ̀ sọ́dọ̀ wa àbí àwọn ọlọ́pàá bí wọ́n tún wá lọ sọ pé ṣe la abduct ọmọ ọlọ́mọ ńkọ́?
No, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ ṣe gbọ́.
Ẹ doctor, ṣé kò síbi you as a medical doctor ẹ níbi tẹ́ ẹ lè fi pamọ́ sí ni títí tára ẹ fi yá?
Èmi feel pé better option nìyẹn. Ẹ̀yin rèé, ẹ fẹ́ lọ report in police station. Kí la wá fẹ́ ṣe? We need her to gain her memory back. So èmi feel pé tí a bá ti ń tọ́jú ẹ̀ díẹ̀ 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 díẹ̀, á bẹ̀rẹ̀ sí ní rántí gbogbo nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tó fà á tó fi débi tó dé yẹn. And with our support àti gbogbo oògùn tá a bá prescribe fún yín, I'm so very sure wípé she will be fine in less than few weeks. Ẹ má bẹ̀rù mọ́. Ẹ máa check ẹ, ẹ má dẹ̀ máa pè wá nǹkan tó bá ń ṣẹlẹ̀. We need her to say something about ibi tó ti wá, nǹkan tó ṣẹlẹ̀ sí. Kò bó ṣe wá ń sìn, à ní idea, ní clue, à ní anything. Kò sí nǹkan tá a lè ṣe. It's either police station or you take her home. Kò sí nǹkan tó máa ṣe.
But physically now,
She's fine. She's really responding to our support. But the basic fact is, kò rántí nǹkan mọ́. Kódà kò mọ bó ṣe dé bíbá. So they keep
Lóòótọ́, má pààrọ̀, ṣé wọ́n lè ṣe nǹkan tí gáyẹn ṣe?
Wọ́n ní abánirin máa mú wa ẹni ọ̀tá ẹni ni ṣọ́tà mi ni ẹni.
Ah, ó tún na bread. Kí ló dé tó lè ṣe? Ẹ̀yin ọkùnrin kọ́ ni tẹ́ máa ládégún tẹ́ tó máa sọ pé dé ògùn mọ́. Ish.
Ìyẹn túmọ̀ sí pé o ò lè gbẹ̀rí mi jẹ́ńtà nìyẹn o.
Wo, mi ò lè fi mo lè gbẹ̀rí ẹ̀jẹ̀ náà like that, but mi ò lè fi taratara gbẹ̀rí ẹ̀jẹ̀ because àwọn èèyàn máa ń change. Yeah, like the saying goes, change is the only constant thing. So o lè jí lẹ́nìí kó bẹ̀rẹ̀ sí máa put up some kind of strange attitude. Báwo mo ṣe fẹ́ explain yẹn?
Ṣé bíi tèmi wà ní?
Mi ò lè sọ o. Mi ò lè sọ, àwọn èèyàn funny gan o. Àlè ń sìn kí wọn náà kò change ẹ̀ mọ́ mi lọ́wọ́. Ó kò lè ṣe máa behave in some kind of funny weird way. Is this the same man I'm married? You know the kind of thing.
Ó máa ṣẹlẹ̀ dáadáa náà ní marriages.
That means o ò lè defend marriage ayé.
Mo lè defend ẹ̀ náà wáyé.
Wà á lọ́kọ ẹ̀ lè change.
Ah, no. I get it.
Ah, mọ̀.
Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀.
Ẹwà! Ẹwà! Ẹwà tó mi!
Má. Mo bọ̀ lọ́nà dàgbé fóònù ẹ̀ rí.
Má bọ̀dá rẹ̀.
Oh, sorry.
My phone?
No, ẹ message ló wọlé lórí rẹ̀.
Thank you, ma. Thanks so much, ma. All right, thank you, ma. Thank you, ma. Yes, sir.
Ajá fún ẹ. Wà kúkú lálùbáríkà lágbára Ọlọ́run, ojú òde ní sí ẹ. Ọlọ́run á dẹ̀ pọ́wọ́ náà lè. Mi ìdẹ̀ níwá tí wọ́n kò ní ṣe é fún mi. Ọmọ dáadáa, ọmọ alálùbáríkà, ọmọ tó yàtọ̀ sọ́ọ̀mù òṣì.
Ẹ bá wà rà bọ̀bọ̀ ni.
Orí yìí ni òpè bóyá ẹran mi lóde.
Kí ni mummy ń try láti ṣe? Ṣé o kí mo ṣe fọ́ ni ṣá? Wàhálà comedy ló ẹ̀kan máa ṣe. Ṣé wọ́n wáìn mi ni?
Kí ló mean?
Ṣé wọ́n sì máa rán mi ni? Ṣé wọ́n? No, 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 no.
Tí mọ́mí bá láṣọ fún ẹ, ní aláṣọ
Ọmọ ẹbí máa ń tẹ́ lọ́tà. Kò tiẹ̀ dúró náà, mo tiẹ̀ ń bọ̀ nù. Dúró náà, dúró.
Kí ló fẹ́? Kí ló fẹ́?
Ìyá ìlọdún ìṣòro ti dé. Àwọn nǹkan tí mo rán ó ní kó wá kó. Ó dẹ̀ gbọ́dọ̀ pẹ́ dé, kó tètè padà wá padà sí ẹnu géètì ẹ. Kó sáré kíákíá kó má pẹ́.
Mo try láti remember nǹkan kan. Ọmọ ọ̀dọ̀ tí ẹ mú wálé ní last time, ìgbà wo ló máa padà sí, ló máa resume wá síbi iṣẹ́?
Àbí ẹ wà ní ọmọ ọ̀dọ̀?
Yes, ma.
Gbọ́nà, ìgbà wo ni mo gbẹ kalẹ̀ tí mo sọ fún ẹ pé ọmọ ọ̀dọ̀ ni mo mú wálé? O ò gbà ní. O ò lẹ́bi. Ọ̀rọ̀ ẹ ó dàbí ẹni tó fún gbìrà lọ sí mi. Òun ló jẹ̀bi o. Òun ló ní kó sọ ìbò tó ní give me another tọ̀mìnira. Tí ẹrú bá dẹ̀ ti pẹ́ lé, alájọbí ló máa ọmọ ọ̀dọ̀ kan.
Ṣé o mọ̀ mọ̀ ni?
Bẹ́ẹ̀ ṣe pè mí náà ni mo dá yín lóhùn.
O ò ń kà mí lówó, o gbọ́ pé mo, oh sorry, etí mi ló di tí mo ṣe gbọ́. Bá mi gẹ̀ẹ́tọ̀ mi. Súnmọ́ mi. No, mo fẹ́ sọ nǹkan kan ní súnmọ́ mi. Stupid. Ah! Irú nonsense wo nìyẹn? Ó fẹ́ sẹ́wọ̀n èèyàn lómi. Ọpọlọ ò sọ fẹ́ pé kó gbé sí trẹ̀ kó fi kó gbé sí kọ̀ọ̀kan tó gbé wá. Ó dẹ̀ kò lẹ́ pé kó ó fẹ́ gbé kọ́ọ̀pù lèmi lórí ni. Ah! Wọn ò kọ́ ilé yín ni. Ẹ gbà mí, kí ló tó ṣe bí bèbí kiss way? Ó lọ nìyẹn o. Àbọ̀ orí nǹkan.
Mo ò like bó ṣe gba etí ọmọ yẹn.
Ṣé mi lè máa sọ̀rọ̀? Wò bó ṣe fẹ́ sunkún nítorí pé mo gbá tí wò lẹ́yìn bó ṣe gbá etí. Ṣé nǹkan tó wò bọ́ sọ́n sí ṣe listen to yourself. Ṣo fẹ́ náà mo fẹ́ gbá etí ó pé àpò gbá ti tèmi Torí pé mo gba etí èèyàn tó ṣe nǹkan tó wrong.
Why are you like this?
It is wrong. No, you don't understand. It is not done. Ọ̀fẹ́ ọ̀fẹ́ sọ́jà ìwé sáwọn èèyàn lómi nìyẹn. Wàá gbé sínú tray.
Má jẹ́ n jìyà, má jẹ́ n jìyà o, Ẹlẹ́dùà mo bẹ̀ ọ́. Má jẹ́ n jìyà láyé o, má jẹ́ n jìyà o, má jẹ́ n jìyà o, Ẹlẹ́dùà mo bẹ̀ ọ́. Má jẹ́ n jìyà láyé o. Ṣùgbọ́n kan bẹ́ẹ̀ láyé mi, èmi ò fẹ́ mọ́ látòní lọ. Ọba tó wọ́n ṣùgbọ́n Jábèsí, ó ṣùgbọ́n ayé mi.
But ẹrú ni bàbá, ọ̀nà lójì mẹ́rin. Kí ni right ṣàwọn ní láti gbọ́mọ yẹn létí? Ó ṣe máa gba létí.
I'm confused. Kò yé mi mọ́ rárá, honestly.
Dèjì, kò yí àbí kí ni mo gbọ́ tó sọ? Like, kò yí ẹ pé girlfriend ẹ gbáyàn létí, ó dẹ̀ sọ pé kò yí ẹ. Àwọn àgbà bọ̀, wọ́n ní kékeré bàlá tí ń pẹ̀ka àrókò, nítorí tó bá dàgbà tán, ẹbọ ló máa ń gbà. Ọmọ tó ti fẹ́ sílé ló ń gbáyàn létí, ló ń gbọ́ àwọn èèyàn gàràgàrà, ló ń ṣe bó ṣe wù ó dẹ̀ sọ pé kò yí ẹ, ò rí kankan ṣe sí. Jọ sọ fún mi, tó bá fẹ́ sílé tán, ìgbà wo ni máa mẹ́gbọ̀dọ̀ ni máa nà ọmọ sí ẹ? And you are sitting here telling me rubbish pé kò yí ẹ. Ah, you have to act like ọkùnrin. Ọkùnrin ní ẹ̀mẹ̀, ṣé bí ọkùnrin. Ah, kò yí ẹ, kò yí àbí kí ló sọ? Ah, irú rubbish wo nìyẹn? Ah, tí a máa ń gbé ilé àmàjà gan, a máa jà gidi gan, a máa jà gan. Ah, ó ṣe máa gbọ́ ọmọ lọ́mọ létí torí wá wá aṣọ ọmọ ọ̀dọ̀, ṣé òun ò ní fábílà àbí kò lẹ́bi níbi tó ti wá ni?
No, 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 Gbénga, no, listen, listen. Gbogbo ẹ̀ náà kọ́ ni iṣẹ́, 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 iṣẹ́. Ẹ́ báwọn tó bí wa ṣe fi tọ́ wa kọ́ nìyẹn náà. Anything tó bá bọ́dà mi, ó yẹ kó jẹ́ utmost concern jíjẹ náà ni. Ẹ ìyàwó àbúrò ẹni náà. Ah yes, ìyàwó Omidé. Ah no, má ni mi ò sọ fún ẹ o, ó wà aware o. Nígbà tọ́rọ̀ ìkọ́kọ́ máa bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí girl tá à ń sọ ẹ̀ tó ti dín, ìwọ náà ni mo kọ́kọ́ pè as a medical practitioner. Ah ah, anyway, mi ò bínú mọ́, mi ò bínú mọ́. Bó ṣe máa wá ń sìn tá a máa jọ sọ ní tùbínùbí, ìwọ náà gbọ́dọ̀ ní contribution sí náà. Ó ti dáadáa mi jù náà. Eh? Why are you so nonchalant towards this? Ah, bá a ṣe mú kọ́ nìyẹn o, bá a ṣe bẹ̀rẹ̀ kọ́ nìyẹn o. It's okay, mi ò bínú, mi ò bínú. No, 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 mi ò bínú. It's alright, I will be expecting. Ah, tójú bá ń ṣe pé báyìí, ó yẹ ká yọ ká fi wọn ojú ni. Èmi ò bí yé báyẹn sí wọ̀ náà.
Àárọ̀ látọ̀ tí mo ti ń jẹun nílé, oúnjẹ lè tutù yàtọ̀. Mi ṣe wáyé reason tó ṣe ń fresh sí dẹ́kun kan ṣáà fresh fresh ọ̀rẹ́ mi. Tó lọ́ọ̀tì mi ni máa kó bọ̀ nílé yìí o.
Ẹ jẹ́ má jẹ́ ká ta fàyín lórí. Mi dé.
Mom, mom, mom.
Ah!
Ah, mọ́mì, ẹ wò.
Yes.
Ẹ̀yin ò jẹ́ oúnjẹ kí ẹ̀ máa sọ̀rọ̀. Ah, oúnjẹ yìí ti jù mọ́mì. Mo yìí sọ fún Dèjì nísìnyí pé látọ̀ tí mo ti ń wá sí tí mo ti ń wá jẹun, ó ní yàtọ̀ sí tí mo máa ń jẹ. Ẹ wò mọ́mì, ẹ̀bẹ̀ kan ni mo máa fẹ́ bẹ̀ yín o. Ẹ jọ, ọbẹ̀ yìí ò ń ṣọbẹ̀ tẹ́ máa ní ìfẹ́ ló máa gbé sínú freezer o. Ẹ̀gbọ́n páàkì lèmi, mi ò láya ńlé, mi ò dẹ̀ ní ẹni tó máa dáná fún mi. Ẹ ṣáà lọ bá mi páàkì ẹ̀. Ọ̀sẹ̀ kan lé ni mo ṣe ń jẹ lọ.
Èmi kọ́ ni mo ṣe stew. Kì í má gbògo ológo, ẹwà ló dáná. Ìgbà tí ẹwà ti dénú lé, èmi ò kí ń dáná mọ́. Kò ń gbà kí n ṣe nǹkan kan mọ́ ní kitchen.
Mọ́mì, ẹ̀mí pé ẹwà ló ṣe ọbẹ̀.
Yes.
Wow.
Even now, ẹ̀fọ́ rírò tó jẹ lánàá, ẹwà náà ló rò náà. Anyway, ó ṣì wà ní kitchen. Ó sọ abẹ́tà kó yọjú sí fún ẹ kó sọ fún ẹ pé kó portion tó máa gbé lọ sílé fún ẹ. Enjoy your meal.
Thank you, ma. Thank you, ma.
Kí n tiẹ̀ pẹ̀lẹ́ tó sè. Ṣèbí kí wọ́n ti jẹun kó ti róúnjẹ gbé lọ lé ni.
Ẹwà ló sóúnjẹ. Wow, interesting. Ọmọ yẹn mú jẹ́ sí gan nìyẹn.
Ayọ̀dèjì,
Mom.
torí tí mo ṣe pè ẹ́ kò kọjá ọ̀rọ̀ tí mo bá ẹ sọ. How far?
Mom, ẹ má bínú tí mo bá sound rude. Kò sọ̀rọ̀ ń bẹ̀. Mi ò bẹ́wà sọ nǹkan kan. Mi ò bá sọ̀rọ̀ because I don't have feelings for her. Ṣayọ̀ ni mo ní feelings fún.
Ó Dèjì, kí ló dé tó ń hùwà báyìí? Ẹ́ kí ló dé tó ń refuse àti reason along the same line pẹ̀lú mi? Hey, Ẹwà is a very very good material. Aṣá, I mean, ó ṣàtúnjọ́ mélòó kan tó ti ń bá wa gbé. Ìwọ fúnra ẹ̀ ó dẹ̀ yẹ kò rí qualities tí mo rí ní ara ẹ̀. I mean, Ẹwà máa pay mi pẹ̀lú ẹ̀ jọ ọkọ mi.
Mom, I know Ewa is a good wife material, but I don't have feelings for her, and I'm old enough to know what is good for me, Mom.
Ayọ̀dèjì, will you keep quiet? You are old enough to know what is good for you. So ìyá ẹ̀ ní o lè mọ nǹkan tó good fún ẹ. What exactly is your problem? Ah, mo dẹ̀ ń call to attention, mo fẹ́ kó reason ní the same frequency pẹ̀lú mi. Ó dẹ̀ yí dandan, ó yí dandan, ó dẹ̀ yí mi sọ́tún, ó yí mi síbẹ̀, ó yí mi síporo. Kí ni problem ẹ̀ gan-an? Ṣayọ̀, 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 kí ló wà lára Ṣayọ̀? Ọmọ tí ò réèyàn kọ́ yẹn, bóyá kò réèyàn kọ́ ni o, bóyá òun fúnra rẹ̀ ni ò gbẹ́kọ́ ni o, ṣé bí tọ́mọ bá tẹ̀lé réèyàn kọ́, ọmọbìnrin láyé òde ta wà yìí sìn, á dẹ̀ kọ́ ara ẹ̀, á tún tún ara ẹ̀ kọ́. Ṣọ́mọ nìyẹn ṣá? Kì í ṣe lójú ẹ̀mí mo ló ti máa fẹ́ fi Ṣayọ̀ o tí wọ́n ti mo sọ fún ẹ, o ò ní fẹ́ Ṣayọ̀ láéláé. Ṣayọ̀ kíni? Ṣayọ̀ òṣìwò? Ṣé ọ̀rọ̀ dáadáa oníbo ló ti ń bọ̀? O ò ní feelings fún ẹwà, o máa lọ wá feelings jáde fún ni o. Ó máa lọ wá ibi tí feelings yẹn bá wà, ó máa develop ẹ̀ fún ẹwà ni o. Kò sí wọn tó kàn mí, kí ló kàn pẹ̀lú pé o ò ní feelings fún ẹwà? Ọ̀rọ̀ tèmi ẹ̀ ṣá, kò yẹ òkì ṣọ̀rọ̀ tèmi o. Nǹkan tí mo fẹ́ ni mo ti sọ fún ẹ yẹn. O tí wọ́n ti mo sọ fún ẹ, nǹkan tí èmi fẹ́ òun ni mo ti sọ fún ẹ yẹn. And you have to do by binding. What is wrong with you?
I have seen so many guys around me.
Kí ló tí Dèjì then take forever kó tó dé báyìí náà?
They always tell me, Mama, I love you. But I've never found someone that love me like you do. I know that I am missing you.
Mo ẹ̀ṣẹ̀ ń bú ẹ̀ ń sìn gan pé kí ló tó dẹ̀ ń take forever kó tó dé.
Má bínú sí mi jàre, àwọn pípì yẹn kọ̀ lọ dá mi dúró síbẹ̀ yẹn ni.
Ó Àwọ̀ ọ̀rẹ́, ká tó máa lọ.
Let's go.
There is something very important I need to discuss with you.
What's that? Something important?
Yes. Very, very important. Kí ló dé?
Wọ́n rò pé iṣẹ́ wo ló bẹ̀rẹ̀ comedy? Kí ló fẹ́ serious tá a lè máa sọ lọ tá a bá ń drive lọ?
Come on. Guy, I am not joking.
Yeah.
Mo serious gan.
Okay, oh, I'm listening.
Better. Sórí ọ̀rọ̀ tí n fẹ́ bá ẹ sọ, ọ̀rọ̀ nípa Ẹwàtómi ni.
What about her?
Ọ̀rẹ́, for the past few days, I've been having this deep feelings for her. Mo ti wá rò, mo ti rò, mo ti rò. Ìgbà tí mi ò lè hold ẹ mọ́, mo ṣe feel pé the best thing for me is to let you know what I feel for her, and if there is any way to bá fi lè help me out. I'm in love with her. Of course, yes. If I'm not serious, I won't be this bothered. I'm in love with her. Ṣé mọ́mí ti máa ń disturb ẹ̀ kò fẹ́ tẹ́lẹ̀ ni? Well, mo fi pé bíbí tọ́rọ̀ wa dé báyìí sí, a ní láti jẹ́ kọ́ mọ̀ pé èmi lèmi nífẹ̀ẹ́ wà tó mi kò ń ṣe wọ o. Ah, kí ni yẹn? O disappoint ẹ wà tó.
Yeah.
Ṣé ọmọ tí mo nífẹ̀ẹ́ ni máa disappoint?
Má jẹ́ n jìyà, má jẹ́ n jìyà.
Ẹ káàárọ̀.
Tí màá kàrọ̀ nǹkan, wá ìfẹ́ ṣe ti ilẹ̀kùn tìta ń bẹ̀.
Oh, lẹ́kùn. Bóyá ìgbà tí wọ́n jáde yẹn ni wọ́n rántí tì í.
Bébí mi ńkọ́?
Àwọn ti jáde lára.
Mọ́mì náà ńkọ́?
Mọ́mì ti lọ sí ọ́fíìsì.
Alright. No problem. Bá mi ṣe tí ọ́sítì ni o.
Ok, mo ń ṣe nǹkan nínú kitchen, tí mo bá parí ẹ̀ máa sáré bá yín prepare.
Kí ló sọ fún mi?
Mo ń ṣe rice nínú kitchen, tí mo bá parí ẹ̀, I will prepare your tea.
Kí ni problem? Ah, irú nonsense wo ló ti wá ń ṣẹlẹ̀ nínú ilé báyìí? Mo rán iṣẹ́ pọ̀, mo ní kó bá mi ṣe tíì. Òun sọ fún mi pé tó bá ti torí Ọlọ́run ṣe rice tó ń sẹ́nu ilé yẹn, ó wà important ju èmi tó sọ pé mo fẹ́ mu hot tea. Ó ti ṣe máa ṣe bí nǹkan torí ẹ̀ yìí báyìí. Nǹkan wọ́ọ̀rì ẹ̀ ni.
Mo sọ pé tí mo bá parí rice tí mo ń sè.
Àbí jọ́sìn lè ó tún sọ̀rọ̀. Ó tún sọ̀rọ̀. Are you fine? Ah! Kò sí problem. Kò sí problem. Ẹ̀rù lásán lásán. Òun náà máa ṣiṣẹ́ ọmọ. Wọ́n máa níwọ̀n tó yẹ kó láìpẹ́ mi bá. Ẹbí ẹ̀kọ́ náà. Ah! Can you imagine? Ó máa gbọ́ wẹ́ńlẹ̀ yìí. Hello? Dọ́tọ̀ níbo ló tẹ ọkọ wà nù? Jim, mò ń dúró fún ẹnu lé. Kọ́sí ọmọ gbogbo nonsense. O ní láti máa imagine gbogbo rubbish tí wọ̀nyí tẹ́ gbé sílé tó bá mi dánwò mi báyìí náà. Very very disrespectful. Ṣá máa bọ̀ nítorí just come on, please, please.
Madam, bọ́lẹ̀ tí ń bọ̀ ní time yìí o.
Daddy, ẹ tẹ̀ jẹ́ kí n kí kẹ́ tó máa béèrè lọ́wọ́ mi. Ṣé mo sọ fún yín pé mo lọ sọ́dọ̀ Ayọ̀mídé láàárọ̀ yìí?
Ó ń bọ̀ látọ̀dọ̀ Ayọ̀ ẹ̀. Wo lókù man. Wọ́n ní ìjàkùmọ̀ kì í rìn lọ́sàn-án. Ọmọ tí wọ́n bá bí eré kan kò kí rìn lóru. Ah, why? Ọjọ́ òní gbogbo yẹn bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀.
Daddy, ẹ má bínú sí mi. Nǹkan tí mò ń ṣe látàárọ̀ ló jẹ́ kí n pẹ́ o. If not for you gan pàápàá, ó yẹ kí n sùn síbẹ̀ ni. But mo mọ̀ pé nǹkan lè wà ní.
Ẹ gbà mí. So, o lè decide láti má wálé kó fi èmi nìkan sínú gbogbo ilé yìí, àbí?
Jẹ́
No, I don't like it. O ti mọ̀ pé tó o bá ti jáde báyẹn, anything past 7, I don't feel comfortable.
I'm sorry.
Eh? Má ṣe bẹ́ẹ̀ mọ́.
I won't do that again.
Anyway, already I was dozing off here before you came in. Irú time yẹn sì, ó yẹ kí n ti wà lórí bed mi, kémi náà ti fi ẹ̀dọ̀ lórí òróǹro. It's okay, no problem, my set.
I have a spoiled brat for a daughter. Ó ti bàjẹ́. Anyway, have a wonderful night rest.
I you too, Daddy. Good night.
Good night.
Ọ̀rọ̀ ẹ̀ ò yé mi mọ́. Wàhálà ọ̀rọ̀ Dèjì ò yé mi mọ́. Bó ṣe ń behave these days gan. Imagine bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn tí mo gbá ọmọ ọ̀dọ̀ wa létí, létí tó ń dúró sọ́dọ̀ wa yẹn, tó bá yẹ bóyá take it personal. Jọ tí nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ láàrin mi àti èèyàn, ṣé èmi tí èmi tó fẹ́ fẹ́ kọ́ ló yẹ kó side ṣe ló gbé ọ̀rọ̀ yẹn lórí? Wàá rò pé lady yẹn ni ìyàwó, èmi ni ọmọ ọ̀dọ̀ ni. Same thing tí má ti lọ kí mọ́ sí ẹ̀, ó kàn máa kan ọmọ mi láì ṣájá. I don't understand this thing though. I don't. But it's getting too much.
But ọ̀rẹ́, kò yẹ kó gbá ọmọ ọ̀dọ̀ létí náà. Èèyàn kì í ṣe nǹkan báyẹn. Ó lọ kí wọn ni owó bóyá kó fara mọ́ nǹkan tó máa ṣe fún ẹni. Àti pé ìwà téèyàn bá wò náà fi máa judge èèyàn in future.
Ọmọ mi náà, ó dẹ̀ ń sọ̀bẹ̀ pé ọmọ mi ni mo fi mọ́ra. Mi ò gbọ́ gbogbo nonsense yẹn náà.
Ọ̀rẹ́.
Èyí tó bá yẹ tó bá fẹ́ fẹ́yàn máa fẹ́yàn pẹ̀lú wa pẹ̀lú everything. That is love. Tó bá dẹ̀ fẹ́ fẹ́yàn máa respect. Love is respect. Wọ́n respect because bó ṣe ń ṣe nǹkan bẹ́ẹ̀ torí ni mo ṣe respect me now. Woman yẹn gan rude in one way or the other. Ọkọ máa ṣe bákan, máa ṣe bákan. Ṣé àwọn náà bí mi ni?
Máa fara balẹ̀, agídí yìí náà ni mo mọ̀ ẹ́, ara ẹ ti gbóná jù. Ó máa fara balẹ̀ nǹkan tó bá ṣe náà fi máa judge ẹ́ tó bá wọlé tán. Kò ṣáà tí wọlé tó ti ń gbọ́mọdọ̀ létí. Ó máa mú mọ́ra náà ni nà.
Wọ́n mo ti gbọ́ ìwọ gan ọmọ yẹn dá sọ́pọ̀ tí a ní mo ti gbọ́.
Ọ̀rẹ́, ṣàrọ̀ra ṣe. Mo mọ̀ ẹ́ ò rọra o.
Tókè mi
Ìwà pẹ̀lẹ́ lèèyàn fi máa ń gbélé ọkọ rọra o.
A ti gbọ́.
All right, take care.
Mo ti gbọ́.
Ṣáà rọra máa lọ.
Àwọn Yorùbá dẹ̀ sọ pé ẹni tó lẹ́rú òun ló lẹ́rù. Láíláí ìfẹ́ tí mo tèmi ló máa ṣe. Mami! Kò lè ṣe fẹ́rẹ̀ ìfẹ́ inú mi ló máa ṣe.
Mom. Ẹ pé ma. Ah, ẹ pé ma. Mommy.
Bọ̀dá mi dé, ọ̀rẹ́ ọmọ yín.
Wọ́n ló máa sọ fún mi pẹ̀rẹ̀ ọmọ mi ni. Mo jẹ́ kí n sọ kí n sọ fún ẹ, ṣé o ti ríṣẹ́ lè kó àbí?
Mummy, mo try láti apply but wọ́n reject mi.
Fine, wọ́n máa reject you for life. Sórí ìjọ́kíjọ́ tó bá tún wá sínú ilé yìí, tó o bá ṣí gẹ̀ẹ́tì lé mi fún, ṣọ́ bó bá ṣe ń wọlé báyìí, kó o dẹ̀ kó ẹrù ẹ kí wọ́n náà dẹ̀ yà jáde lé. Ṣé kó wọ́n lọ nínú ilé yìí náà?
Tó bá gbé ẹ ti ra ìbọn fún mi ni mi bá ti Ẹ̀ látẹ̀sẹ̀ because gbogbo rubbish yẹn, me, I don't really like it. But kò sí problem.
I have seen so many guys around me. They always tell me, "Mama, I love you." But I've never found someone that loved me like you do. I know that I am missing you right now. Ìfẹ́ òwe mi ni. I know that I am missing you right now. Ìfẹ́ òwe mi ni. Wálé, olómi jọ̀wọ́ wálé o. Jọ̀wọ́ wálé, olómi jọ̀wọ́ wálé o. Wálé, olómi jọ̀wọ́ wálé o. Jọ̀wọ́ wálé, olómi jọ̀wọ́ wálé o. Bó bá ròkun, bó bá rọ̀ṣà o, ó rọrùn mú ire ìlà olómi wálé. Bó bá ròkun, bó bá rọ̀ṣà o, ó rọrùn mú ire ìlà olómi wálé. Wálé, olómi jọ̀wọ́ wálé o. Jọ̀wọ́ wálé, olómi jọ̀wọ́ wálé o. Wálé, olómi jọ̀wọ́ wálé o. Jọ̀wọ́ wálé, olómi jọ̀wọ́ wálé o. Wálé, olómi jọ̀wọ́ wálé o. Jọ̀wọ́ wálé, olómi jọ̀wọ́ wálé o. I have seen so many guys around me. They always tell me, "Mama, I love you." But I've never found someone that loved me like you do. I know that I am missing you right now. Ìfẹ́ òwe mi ni. I know that I am missing you right now. Ìfẹ́ òwe mi ni. Wálé, olómi jọ̀wọ́ wálé o. Jọ̀wọ́ wálé, olómi jọ̀wọ́ wálé o. Wálé, olómi jọ̀wọ́ wálé o. Jọ̀wọ́ wálé, olómi jọ̀wọ́ wálé o. Bó bá ròkun, bó bá rọ̀ṣà o, ó rọrùn mú ire ìlà olómi wálé. Bó bá ròkun, bó bá rọ̀ṣà o, ó rọrùn mú
What are you doing in my room?
You look so beautiful. Mo wá síbí báyìí láti wá sọ fún ẹ pé kó má bínú sí gbogbo bí fiancé mi ṣe máa ń hùwà sí ẹ. I'm deeply sorry.
Kí n má bínú.
Yes. Ṣé o ti dáríjì, o ti dáríjì mi náà?
Ẹ̀rù ti bọ́.
Bó tiẹ̀ jẹ́ pé mi ò ṣẹ̀ àbí mo ṣe kankan fún ẹ.
Ẹ ṣe mí.
Are you sure?
Mm.
And I also want to tell you, sorry, to ask you if you will marry me.
Eh? Me?
Yes, because I have feelings for you.
Feelings for me?
Yes.
Pete.
No, stop. Stop, stop asking me to stop. Will you? No, come on. Stop.
No, you can't do this.
Do you know the kind of feelings I have for you?
No,
Then you express it in a good way. Eh? Gbogbo nǹkan tí mo dẹ̀ ń sọ is just for your own good, and whatever is good for you, of course, makes me happy. That is what I'm saying. Get me a wife. Lọ fẹ́ ìyàwó, fẹ́ ìyàwó. Tó bá fẹ́ ìyàwó, ìgbà yẹn ló máa ní ọmọ. I don't want to die without a child. Ṣé mò ń pariwo mọ́ ẹ ni? Ìwọ náà ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ariwo yẹn náà. Mò ń bẹ̀ sọ̀rọ̀ ní tùbínùbí like a responsible father. Ìwọ náà dẹ̀ ti wá bẹ̀rẹ̀ sí ní o ti ń gbé gbóná fún mi. Mi ò ṣe ní pariwo. Ok, mi ò pariwo mọ́. You do that. Nǹkan tí mo fẹ́ kó ṣe nìyẹn. Nǹkan tí mo fẹ́ kó ṣe nìyẹn. Ẹ tiẹ̀ fi èmi náà lọ́kàn balẹ̀ gẹ́gẹ́ bí bàbá, kémi náà fẹ̀yìntì. Ẹ jẹ́ kí n rí àwọn ọmọ ọmọ mi. Mi ò bínú sí ẹ, mò ń fi ẹ̀hónú mi, mò ń fi hàn sí ẹ ni. Kó lè serious, kó lè mọ bó ṣe ń dùn mí tó as a father. You have to do something about it, and it has to be fast. All right, darling, I love you too. Kó wá rí mi ní o, ojúkòrò òkè pojúkòrò jẹ́ o, mo fẹ́ rí ẹ sójú báyìí kí n lè express feelings mi kí wọ́n náà lè mọ bó ṣe ń dùn mí tó. All right, all right, my love. All right. Bye for now.
Daddy.
Darling.
Ta lẹ ń pariwo mọ́ lórí fóònù?
Mi ò pariwo, ẹ̀gbọ́n ẹ̀ ni. Mídé ni, Mídé ló fẹ́ pa mí. Àbí ẹni tó bá kọ̀, tí ọmọ bá kọ̀, téèyàn bá ń bá sọ̀rọ̀ kan tó kọ̀ tí ò gbọ́. Mo ní kó múyàwó wá, kò múyàwó wá. Iṣẹ́ mo fẹ́ ní grandchild yẹn kò ti pa mí sáyé nìyẹn.
Daddy, take it easy. Wọn ò lè pa yín, wọ́n máa mú ìyàwó wálé. You are not taking it easy. Ẹ ṣe ń pariwo. Yes, Daddy. Mo mọ tí yín bẹ́ẹ̀, a máa ṣe nǹkan tó máa dùn mọ́ yín nù, ẹ má worry. Well, nǹkan tí mo wá ṣe lókè, wọ́n á béèrè lọ́wọ́ yín pé kí lẹ fẹ́ jẹ.
I want something light.
No problem. I'll buy get something light.
All right, babe.
All right. Ẹ má pariwo mọ́ o.
Ah, no, èmi àti ẹ̀ tí ẹ ti yanjú yẹn. Tá a bá fa kó tó ra wọn bá yẹn, ó fẹ́ máa pariwo lé mi lórí ni. Ìta ló ń jẹun tájá jù. Èmi sọ nǹkan tó ń bí mi nù òun náà. Anyway, ó ti bẹ̀ mí, mi ò ní pariwo mọ́. Ah, ṣé gbogbo nǹkan náà ni èmi náà burú kékeré, gbogbo nǹkan lèèyàn fi ń jọ bàbá tó kù.
Ẹwà, drink mi dà. Ẹwà, Ẹwà, kí lélẹ̀? Ẹwà, kí ló ṣe é sèse? Ẹwà, Ẹwà, kí ló ṣe Ẹwà? Irú kí lélẹ̀? Ẹwà, Ẹwà, ìwọ Ẹwà, ìwọ Kẹ́mi jọ.
Mo fọlọ́ bẹ́ẹ̀, mo fi kúnlẹ̀ àbí ọmọbìnrin.
O ò bẹ ẹlẹ́dàá ẹ, o ò fi Ọlọ́run, o ò fi bẹ ẹlẹ́dàá ẹ. Ẹwà, ò ní láìkẹ́ tó bá rí ìbínú mi o. Ò ní. Má sọ̀rọ̀ ẹ̀dá mi síta o. Ẹwà, palẹ̀ ru ẹ̀ mọ́. Palẹ̀ ru ẹ̀ mọ́.
Omi ẹ
Ìsọlọlọ́kùnrin wọn máa ń fi dúpẹ́. Aláìmoore orí bó ṣe rí. Wọ́n gbọ́dọ̀ ọkọ̀ tó kú o. Káì káì ló máa jẹ́ kí o ṣe wàhálà lásán o.
Your shop will disappoint me báyìí.
And he can't wait to meet you.
So kí ló ń try láti sọ? Really?
Ẹwà tó mi, in fact, ó ṣe gan. Inú mi dùn, Ọlọ́run á dẹ̀ ṣe ń lọ́rẹ̀ ara yín kalẹ̀. You see, sórí time tí ọkọ ẹ dé tó ń wá sọ fún mi pé òun bọ̀. Eh? Yes, I knew I was going to play host to a queen. Inú mi sòdò dépò yìí pé tí wọ́n bá gun ẹṣin nínú mi báyìí kò ní kọsẹ̀. Thank you very much. Now look, woman, èmi ò ní daughter in law o. O kì í ṣèyàwó ọmọ mi o. Sórí bí mo ṣe bí òun ìyẹn Fọláṣadé, bẹ́ẹ̀ náà ni mo bí ìwọ. Bẹ́ẹ̀ náà ni mo bí olórí làǹkọ̀ yìí, as handsome as he appears. You are all my children. As a result, rí mi gẹ́gẹ́ bí bàbá ẹ̀ torí ilé tó wà yìí, ilé ẹ̀ ni. You see? And woman, look straight into my eyes. Mo mọ̀ ọ́ dáadáa, èmi ni mo bí, èmi tí mo ṣẹ̀dá ẹ̀ nìyí. It's my son. Of course now, mo mọ nǹkan tó lè ṣe. Wọ́n yẹ á tó ń bá ti gbé wà tiẹ̀ dé níwà àwọn ọkùnrin ìgbàlódé, ọmọ bí wọ́n ṣe máa ń behave. Tó ń bá ti gbé dé, wọ́n sàrò agbámi láago, máa ránṣẹ́ sí i, máa ní kí wọ́n náà tẹ̀lé ojú ẹ̀ báyìí mo ṣe máa dá sẹ̀ríà fún. Wọ́n ẹgbà ẹ̀ sì wà níbi tí mo tọ́jú ẹ̀ sí. Ah, ṣé mi ò mọ̀ ẹ́ ni? Mo mọ nǹkan tó lè ṣe.
Daddy, ṣe fẹ́ máa wọ́ mi níṣojú ẹ̀wà nìyẹn àbí? Kẹ́lẹ́ máa fún lọ́rọ̀ sọ fún àti ẹ̀wà ti lọ́rọ̀ kí n máa lọ pé daddy náà ṣe máa ń ná mi àbí? Kò sí wàhálà.
Daddy, ẹ rí i pé ẹ̀gbọ́n mi mú tó fáìn wá sílẹ̀.
Ìwọ náà notice. Ah, mo rò pé mi nìkan ni mo rí ni. Yeah, it's a very nice thing. Yes, I love that.
Ẹ wo, ẹ fọkàn yín balẹ̀ o, ọmọ kóbìnrin lèmi àti yín, anything tẹ́ bá need, ẹ béèrè lọ́wọ́ mi, a ṣe fún yín.
Fọláṣadé, sòwọ́ náà, so daddy ń support ẹ̀wọ́ náà ń support ẹ̀, ẹ wá Fèmí sáàárín ẹ ó tiẹ̀ ti dà bẹ́ẹ̀. Ṣebí for your mind náà tún dùn pé ẹ ti rí àwọn tó ń support àbí? Kò sí wàhálà. Jẹ́ kó máa support ẹ o, tó bá dé level nǹkan tí ọkọ máa ń ṣe fún ìyàwó táwọn ò lè ṣe gbẹ̀rẹ̀ mi náà fẹ́ ṣàkọ́ máa wọ̀ ní. Kò sí wàhálà, ẹ máa support ẹ o, ẹ máa support ẹ o, supporters club.
Oh darling, òun ti sọ oríṣiríṣi nǹkan fún mi nípa ẹ̀. Yes, ó ti explain fún mi. Ìwọ má wàá rí lè rojú lọ sí gbogbo ibẹ̀ yẹn torí màálù tí ò ní rù, àwọn àgbà ní Ọlọ́run ló ń ba lẹ́ṣinṣin. Ọmọ tí wàá bá dẹ̀ ti dá ẹnu wẹ̀ tó bá dé á ní bàbá Níyà alẹ́gbọ̀n alábúrò ọkọ alálùbáríkà ló tó ti ní yìí. Gbogbo ìjọra wọn kò ti complete. Ò ní kéde mú torí ilé ẹ̀ ló wà. Ọlọ́run á dẹ̀ dá gbogbo yín sí fún mi.
Well, ìyàwó, ẹ jẹ́ á lọ kitchen.
First assignment kọ́ nìyẹn. Wò ó ọ̀rẹ́ ọkùnrin mẹ́ta. Yes, I
Kò lè ẹ ṣáà like ẹ.
Eléyìí tó mú wá yìí mo like. Mo ti like ẹ jù. Wò ó, tó bá jẹ́ pé àwọn ọ̀nà yẹn bí èmi ṣe ń tò ẹ́ sí láti lẹ̀ níwọ náà follow ni gbogbo ránkọ̀ níwọ̀nba ránkọ̀ tá a ní àní ní.
But Dad, I feel God's time is the best. Because ká ní pé bẹ́ẹ̀ ṣe ní kí n ṣe ń gbà yẹn mo ti lọ ṣe náà ni. Ó possible kó má jẹ́ ẹwà ni màá mú wá, kó jẹ́ wrong person ni màá mú wá.
Ọlọ́run ò ní jẹ́ ká Ẹwà tó wá yìí, èmi like ẹ.
Yeah, so this is the right time.
Ẹwà yẹn náà ni mo.
Kí ló ṣe?
Ìyẹn pé ọmọ yẹn wọ, ó sáré ó yí sí sáìdì mi báyìí.
Ọ̀lẹ ni gbogbo náà fi ṣáà pariwo ọmọ mi ló jẹ́ tù sí bí. Ó yẹ máa pariwo ọmọ bá ṣe rí ọmọ bá ṣe tọmọ ọmọ, kí ló ṣẹlẹ̀?
Orí ẹ̀ ló fọwọ́ kàn yẹn o. But ṣé o mọ̀ pé irọ́ ló pa ṣá? Ọkùnrin kọ́ ló máa jẹ́ o. According to the scan, gan scan sọ pé ọkùnrin la máa bí náà. Ìyẹn tún kan èmi nìkan ló máa jọ, kò fi ẹni fi kankan jẹ́.
Wọ́n ń tó ẹ̀, wọ́n ń tàbẹ̀là. Sórí scan sọ pọ́kùnrin o, kò sọ pọ́kùnrin o. Èmi fúnra mọ́ pọ́kùnrin ló máa bí. Because akọni mí náà akọlù ògìdán ń bí. Àṣewárí ti jíjọ aspect tó ń sọ yẹn. Ṣó ti gbàgbé ni pé ọmọ àjànàkú kọ̀ọ̀kan yára? Ọmọ tẹ́yà bá bí ẹ̀yà ló máa jọ sọ èmi lọ́mọ mi máa jọ. Ó lọ gba kámú.
Ẹ pẹ̀lẹ́, ẹ káàbọ̀. Gbogbo èèyàn tá a ṣáà ń jà yìí náà, nǹkan tó lọ́jọ́ ni. Àdúrà kan báyìí mo ṣáà ń gbà sọ́nà pé kó sọ̀ mí láyọ̀ àtàlàáfíà, ká gbọ́n ìyá, ká tún gbọ́ tọmọ.
Àmì Ọlọ́run tiẹ̀ ti sọ sórí bébì, mo fẹ́ kó fọkàn balẹ̀ because ọjọ́ kúnlẹ̀ kò ní sí aburú. Tó bá ṣe ń forún pọ̀n tún kúnlẹ̀ báyìí, a máa fi tó sí dédé ní torí àwọn ò bá tèèyàn jẹ ṣe dánù fẹ́ bá títí wa jẹ́. Ọlọ́run wà ń bẹ̀ fún un, so fọkàn balẹ̀, there won't be any cause for alarm. Tọ́lọ́run ti ṣe parí ni. Tọ́lọ́run bá dẹ̀ sọ pé òun ti ṣe nǹkan, kí lèèyàn fẹ́ ṣe?
Àbí ṣé ọkọ mi.
Fọkàn balẹ̀. Tó bá ti ṣe ilé ìtàn sìn, as a responsible husband that I am, I will go to the kitchen and cook for you.
Oh, for me, thank you, darling.
Hey, now what do you wanna eat? Kí ló fẹ́ jẹ?
Spiritual attention.
Yes, Daddy. Spiritual attention.
Ẹ wo Mídé, wọ́n ní omi gbóná ò ní pẹ́ lẹ́nu, ọwọ́ òdẹ ní pẹ́ ní sáà kékeré. Ohun tó bá ti yá kò ní pẹ́ mọ́. We need to swing into action immediately. Yes. Yes.
Mẹ́ta. Ẹ kú iṣẹ́ Olúwa. Ṣé ó sì tààrí ní ṣọ́ọ̀bù?
Ẹ wo pásítọ̀, kó má bàa sí náà ni. Ẹ mọ̀ pé mo pè yín fún ọ̀rọ̀ kan lórí fóònù nípa ìyàwó ẹ̀gbọ́n mi ni. It's over 9 months now tí wọ́n ti ń rọbí, tí wọ́n ò dẹ̀ rí ọmọ bí. It's going to 12 months, and again, a ti sá sọ́tún, a ti sá sósì, àárín kankan ṣe sí. Hospital tó wà ń sìn, ọ̀dọ̀ ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi, ó ní láti sọ fún wa wípé ká tẹ̀sẹ̀ lébọ̀, nípò ó need the spiritual attention, and mi ò dẹ̀ mọ̀ anywhere, mo ò mọ́lé babaláwo yàtọ̀ sí Ọlọ́run tí mò ń pè. Torí ẹ̀ mo fi wá bá yín. Anything tẹ́ bá lè ṣe fún mi, pásítọ̀, ẹ jọ̀ọ́.
Ṣàṣàdé, ẹ bùkún o. Kí ló dé pé ìsìnlẹ̀ ṣe wá fi ń tó mi létí?
Ẹ mọ̀, first thing ni pé a máa kọ́kọ́ gbé wọn lọ sí hospital.
Ṣe lè ṣe fífọ̀ kan fún mi ṣá? Ṣé ẹ lè gbé wọn wá sí church?
Kí ni mo tún dúró ṣe? Wọ́n gbé wọn wá.
Ní kí á kẹ́ ẹ lè gbé wọn wá báyìí báyìí báyìí. Mo jẹ́rìí Ọlọ́run, Ọlọ́run bá wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Kò ń ṣe àgbà tó ń ṣe ló máa bẹ́ẹ̀ la máa gbọ́. Ẹ má yẹ kó pẹ́ o.
Yeah. Hello? Oh, okay there. Hello there. Mo ṣàlàyé situation ẹ̀gbọ́n mi fún ẹ náà. Mo ò dẹ̀ lè expect kí n fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀ yẹn. Yes. Mo wà ní church. Okay. Okay. You are free to come. Ṣó mọ church kan tó wà ní ìsàlẹ̀ Adélẹ́kàn? Yes, Adélẹ́kàn Street. Yes, exactly. Ibẹ̀ ni mo wà.
All right. Thank you, darling. I love you too. Yeah, bye.
Kò bí wẹ́rẹ́, ìwọ Ọlọ́run, ìwọ ọlọ́ba tó pa nípa ti agbára, wá ṣe ìtúsílẹ̀ fún kò bí wẹ́rẹ́, ká gbóòrùn ayọ̀, kò bí wẹ́rẹ́, ìwọ Ọlọ́run o.
Já Michael, Olúwa ṣe ìtúsílẹ̀, ṣe ìtúsílẹ̀, ìwọ lọ́wọ́ ọlọ́ba tó pọ̀ nípa ti agbára, Olúwa ṣe ìtúsílẹ̀, ṣe ìtúsílẹ̀, ṣe ìtúsílẹ̀, Eli, ṣe ìtúsílẹ̀, ṣe ìtúsílẹ̀, Ọlọ́run ṣe ìtúsílẹ̀,
Já, já, Àmín o Jésù.
Ìtúsílẹ̀, ìtúsílẹ̀, wá ṣe ìtúsílẹ̀ fún, wá ṣe ìtúsílẹ̀ fún, ìwọ náà wọ́n lọ́ba tó pọ̀ nípa àti agbára, wá ṣe ìtúsílẹ̀ fún. Ṣe ìtúsílẹ̀, ṣe ìtúsílẹ̀, ṣe ìtúsílẹ̀, Ọlọ́run ṣe ìtúsílẹ̀, ṣe ìtúsílẹ̀, ṣe ìtúsílẹ̀, ṣe ìtúsílẹ̀, Ọlọ́run.
Ọpẹ́yẹmí.
Sweetheart, do you know her?
Ọpẹ́yẹmí rèé. Ọpẹ́.
Ṣé mo?
Ọláyínká.
Ibo ló ti rówó?
Ẹ mọra yín rí ni àbí báwo?
Ọpẹ́. Ẹ jọ̀ọ́, kí ló ń ṣẹlẹ̀ níbí yìí? Ọpẹ́.
Ọláyínká. But how come?
Happy birthday to you. It's your birthday today. Shebi you wanted beach and we are off to the beach now. Off to the beach we go.
Yeah, baby.
Mo notice àwọn ọlọ́kadà yìí, àwọn guys wọ́n ń tọ̀lé wa látàárọ̀.
Really? Mi ò notice o.
And ojú àwọn guys yẹn ò wà friendly at all. Bí wọ́n ṣe ń drive, ó rí wọn ní. Ṣé wọ́n lè fẹ́ gba mọ́tò ní báyìí? Kí ló? Kí ló ṣẹlẹ̀?
Ìtàsíwájú báyìí, ó wá dá tó jẹ́ pé àti rí ẹni tí ó mọ arábìnrin rí. Nǹkan tó fa ìdíwọ́ ìdènà tí arábìnrin ṣe tí bímọ dì sí ni pé ó ní ìmùlẹ̀ kan tí òun àti èèyàn kan jọ ṣe, òun ló fa tí kò ṣe tí bímọ dì sí. Mi wàá mọ̀ bóyá ẹ lè mọ èèyàn lé wọn tó lè jẹ́ ká mọ ẹni tí ọjọ́ ṣe ìmùlẹ̀ yẹn.
Wòlíì, ètò ẹ̀ sọ yìí kò ní bàbá mọ́, kò ní ìyá. Ọ̀rọ̀ ìmùlẹ̀ yìí ó lè sọ fún gbà yẹn, òun náà ló fà á.
Development of human behavior every year báyìí ló máa ń jáde. Òun ti kà á pa. Ẹni àgùntàn tó bá gbé wá, yá pa pa pa.
Ìwé ẹ̀fíkò.
Ìwọ náà la ní ká fi jọjà rẹ.
Láì wòwe, so ti kápá báyìí. Ṣé human behavior yẹn, it has to do with it's like a kind of sociology kind of like human relation.
Yes. Yeah, ó wà kó wà lára, ó máa wà lára course tó ní.
Ó mọ̀ pé mi tèmi, I'm a very versatile person. Èmi náà mo mọ ọgbọ̀n àwọn kìíní yìí náà. Come in. Oh, Timmy, what's up?
I'm alright.
Yeah.
Ọpẹ́, báwo ni?
Mo wà okay. Láyínká, jẹ́ kí n rí ẹ.
Like now?
No, yes.
George, just give us one. Mo ń bọ̀. Yeah. Mo ń bọ̀ sí. Ṣùgbọ́n. Let me show you. Clinton mọ́ mi wọ one corner yìí.
Jọ̀ọ́ má bínú pé mo disturb àtìyàwó ẹ̀. Yeah, mo need assistance ẹ̀ ni.
Okay.
Yeah, mo need 30K láti san school fee mi.
Ah, 30,000. Okay. Ṣé mo tó máa ṣẹlẹ̀ ńsìn? Give me till evening so I should be able to raise 30K. But tí mo fún ẹ 30K, má disappoint me, wàá dá padà.
Àtọ̀ mo máa dá padà.
Mo ń yá ẹ ní o.
Okay.
Till evening, be expecting my call.
Thank you. All right.
All right, go take care. Yeah, later. Ooh la la. Má bínú jù. Ẹ̀hẹ́n, so bá ṣe ń sọ̀rọ̀ human behavior.
Kí n má bínú. Kí n má bínú wo ló sọ fún mi? Mo ò láìpẹ́ má sọ má bínú fún mi mọ́, má sọ pé kí n má bínú. Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn. Ìgbà tó bá yá sí ló máa sọ fún mi pé kí n má bínú o, òun ò ṣe mọ́ o, kíní kan tó máa kọjú mi sórun alẹ́.
Ọ̀rọ̀ alẹ́ bá wọ́n top waiting. Mo ní o má bínú, ṣé mo kàn sáré lọ for
Ṣe báwo nìyẹn? Ṣe báwo ló ń pè é jáde yẹn? Ṣé fẹ́ sọ pé mi ò mọ girl yẹn, mi ò mọ nǹkan tó wà láàrin méjèèjì?
Ṣé o trust me ni?
Trust. Ọkùnrin màá ní ẹ̀yin ọkùnrin tó ṣe ń pẹ́ fọ́ọ̀nù nǹkan. Òkèèrè báyìí lójú jíjìn tí máa ń mẹ́kàn sàn. Jẹ́ kí n tẹ̀yà máa sọ.
Okay o. Ilẹ̀ wá fẹ́ báyìí o.
Fine. Nǹkan tí mo fẹ́ kó sọ gangan gangan ló ṣe sọ yẹn, a máa múlẹ̀ ni.
Ah, ní ṣe pé mo kọ̀ rẹ́ nìkan for one second.
Yes. Oh baby, a máa múlẹ̀ ṣé wọ́n pé ọmọ òrukàn ni mí. Mo ò ní bàbá, mo ò ní ìyá. Ìwọ nìkan ni mo tún fojú jọ. Tó bá dé ìsìn tó sọ fún mi pé à òun ò ṣe mọ́ ọjọ́ ìbò ló fẹ́ kí n lọ. A máa múlẹ̀ ní o. Nǹkan tó lè fọkàn mi balẹ̀ ni. You and God. Tó bá kọjú mi sóra alẹ́ ìsìn bó fẹ́ kí n gbà mí.
Tọrọ ilẹ̀ yìí, kí àwọn ilẹ̀ yìí.
Òun ni o. Bí bàbá ṣe fún mi lélẹ̀. Ṣùgbọ́n wọ́n ní pé ká tó lò ó. Wọ́n sọ pé kí n tẹ̀ nínú dáadáa ká tó jẹ. Wọ́n ní pé tó bá nífẹ̀ẹ́ mi dénúdénú ká má jẹ o. Torí ọjọ́ tí ọmọdé tó bá múlẹ̀, ọjọ́ náà ló mọ̀. Ṣùgbọ́n ọjọ́ tó máa dalẹ̀ báyìí kò ní mọ̀ ọ́. Ọjọ́ tí ẹkùn ló dalẹ̀ ló sùn sí òkè ìpẹ́. Tó nǹkan tó ní pé kí n sọ fún yẹn ká tó jẹ.
Okay, why not? Tó bá ní ju eléyìí lọ, sweetheart, I'm going to take it. Tó bá gbé a load of this thing, I will take it just to assure you that I love you indeed. Eh? So tó bá ti jẹ́ sí, you be rest assured that I love you, right? So, how's it gonna be?
Ó tiẹ̀ dá, till death do us apart la máa fi ṣe.
Okay. So, báwo la ṣe máa jẹ́?
Tí wọ́n ní pé kí n pín sí méjì, máa fún ẹ lẹ́yọ kan.
Okay.
So èmi náà máa mú ẹyọ kan. You will give me your own and I will give you mine too.
Go ahead, let's do it.
Yeah, take. Yeah.
Kí ni ìnáwó lè wá dùn? Love you, bro. Kí la wá lè ṣe báyìí?
Ọlọ́run,
Kí la lè ṣe báyìí?
àwọn èèyàn máa ń dán nǹkan wò.
Ara mi, ara.
Nǹkan tó ṣe ni pé àdúrà náà la máa gbà. Gbogbo nǹkan tó dáa ó fi àdúrà, èyí tí ò dáa náà ó fi àdúrà, àdúrà náà la máa gbà. Ẹ jẹ́ kí
Ọlọ́run á tú sílẹ̀ lágbára Ọlọ́run.
Ẹ tú sílẹ̀ nínú àwọn àgbàdúrà yìí lórí kó ká gbọ́ ẹ kí tí wàá gbọ́ ẹ lágbára Ọlọ́run.
Àdákẹ́ àdúrà náà láti gbà tó ti wà ń bí.
Ọkọ ẹ̀ ń kọ́?
Ẹ wo nǹkan tẹ̀rán ẹ̀gbọ́n mi náà ló lọ get everything náà lọ get, but mo wà ṣàn pé wọ́n ní pẹ́ débi bí.
Ọpẹ́ ní sùúrù sí i, I'm back. Ṣùgbọ́n wọlé ẹ máa bá wò ó, ó máa ṣe bákan.
Ẹ fi sílẹ̀, a ní kẹ́ fi sílẹ̀,
Ọpẹ́, ọpẹ́,
Ẹ fi sílẹ̀, ẹ fi sílẹ̀.
ẹ fi sílẹ̀, ẹ fi sílẹ̀.
ọpẹ́, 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 kó máa dáhùn, kó máa dáhùn, ẹ bá mi wò ó.
Jáwọ́ ayọ̀, ẹ bá mi gbé, ẹ bá mi gbé Jésù Kristi.
Ọpẹ́, ọpẹ́,
Ẹ fi sílẹ̀, ẹ fi sílẹ̀, ẹ fi sílẹ̀, Jésù, Jésù, ẹ fi sílẹ̀, ẹ fi sílẹ̀, ẹ fi sílẹ̀.
kí ló ṣe? Kí ló ṣe?